TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Yorùbá máa tòrò. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Yorùbá ò ní tòrò, òfó ẹ̀yin ọjà. Ọmọdé yẹmọ dìde, Ìgbòho ṣá dìde pé ẹ má pa ìran mi rẹ́, ẹ má pa ìran mi run, ẹ dìde, ẹ gbógun tì í. Ọbásanjọ́ ẹnì kan lọ mú Tinubu, Ṣèyí Mákindé máa jẹ nínú ìyà yìí, ó máa jẹ nínú ìyà yìí. Ìròyìn pàtàkì fún gbogbo ọmọ Yorùbá, ẹ ti máa gbọ́ tẹ́ bá wà nínú ìpàdé wa àdúrà àárọ̀ ìjẹta, ṣé ìjẹta ni àbí ìjẹrin? Mo máa ń dárúkọ wọn, àwọn tí ẹ̀mí mímọ́ Ọlọ́run máa gbá ní kó wọlẹ̀, àwọn tí ìran sọ wípé tó bá yìí wà láàyè, wọn à ní jẹ́ kí ìran Yorùbá ó nísinmi, torí inú ìjẹkújẹ yẹn náà ti ń ní owó. Wọ́n fa ìmọ̀ni company, wọ́n máa ná bílíọ̀nù. Wọ́n fa ìmọ̀ni company, wọ́n máa jayé alábátá. Àlàó Àkàlà, ẹ̀mí mímọ́ ti gbá ní kò lórí, ó ti lọ. Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run àfikún yọ ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹni bá pọ́n wa lójú tó bá kú, ó yẹ ká celebrate ẹ̀. Ikú náà ń lé sí wa, ikú náà ń lé sí ọmọ Yorùbá. Ẹnikẹ́ni tó bá ti sọ pé òmìnira ò tọ́ sí ọmọ Yorùbá, àá bí irú ẹni bẹ́ẹ̀ bá kú, kò léèwọ̀. Bíbélì wípé ó ní ẹni bá ro kúrò wá lòun ó pa ó, nítorí pé òun ó fi ẹ̀mí ẹlòmíì dípò ẹ̀mí wa, òun ó fi ẹ̀mí ẹlòmíì dípò ẹ̀mí wa. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọba áńgẹ́lì yẹn kán wọn kó, ó ń kán wọn kó làwa bẹ Ọlọ́run, la bẹ ẹ̀mí mímọ́ pé dákúdábọ̀ mọ́ pa àwọn ọba lọ́mọdáwọ́ dúró. Àwọn tó lára àwọn ọba ẹ̀yà ara wọn gidi o, àwọn tó ṣe títí wa. Àwùjalẹ̀ bàbá, ẹ pẹ́ fún wa bàbá Àwùjalẹ̀, mi méjì yín o, ṣùgbọ́n àá bẹ Ọlọ́run kọ́lọ́run kó bá wa sọ yín di ọmọ 16 years. Gbogbo àwọn ọba wèrè yẹ ẹ lò wọ́n mọ́ gbà. Ẹ ṣe tẹ́ ẹ dúró ti Yorùbá. Àwọn tó kù, kí ẹ̀mí mímọ́ máa lagi mọ́ wọn lórí lọ níra yìí. Ikú, ikú, ikú òjijì, ikú gbígbóná, tọmọtọmọ, táyátáyá. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá, ọpẹ́ olóore àdá ìdátán. Àlàó Akálà ti ṣídi tàwọn olóṣèlú kán máa gba kùmọ̀ lórí lọ níra yìí. Lára àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Ẹ mọ̀ pé mo máa ń dárúkọ wọn dáadáa. Bàbá mi Rock Ọládélé, you are welcome, you are welcome. Ṣé ẹ gbàgbé nǹkan ọdún mi? Gbàgbé ẹ kó máa lagi mọ́ wọn lórí ni. They did not support us. Ẹnikẹ́ni, bó jẹ́ ọmọdé ni, bó jẹ́ àgbà ni, bó ti wù kó nítọ̀hún ó súnmọ́ wa tó, bó ti wù kó nítọ̀hún ó súnmọ́ mi tó, tó bá ṣe ń pariwo restructuring, ọ̀tá wa ni. Tó bá ṣe ń pariwo one nation, one Nigeria, ọ̀tá wa ni. Irú wọn là ń rán áńgẹ́lì, áńgẹ́lì apanirun tí Fáráò gbà lálejò nídọ̀wọ̀n àná, kó lọ máa kán wọn kó lórí. Èyí tó bá dẹ̀ ti kán kó, ọ̀run làlá ni. Àlàó Akálà ti lọ o. Ìkan nínú àwọn ọ̀tá wa ti dágbére fáyé. Àlàó Akálà ti lọ. Àlọ́ rámirámi àtúní eégún ẹ̀ ò tún ní ṣẹ́yọ ní ilẹ̀ Yorùbá mọ́ láì fa àbàdà. Gbogbo wọn máa kú tògótògó ni. Ẹ gbọ́n tí Ọlọ́run sọ ni, ó ní ọdún yìí ọdún ẹ̀san ni. Ìwé Lúùkù, ìwé Lúùkù, ìwé Lúùkù, ìwé Lúùkù, ìwé Lúùkù, ẹja túkà. Ẹ̀yin àbá, ẹ̀yin àbá wa, ẹ̀yin ṣèyíkì wa, ó dẹ̀ yẹ ká ṣiṣẹ́ ńlẹ̀ dé àwọn ọmọ wa o. Àtẹ̀yin, àtẹ̀yin, ẹ̀yin pásítọ̀. Bàbá yẹn sọ lánàá, ó ní àwọn pásítọ̀ tó ti yó nílẹ̀ Yorùbá àtàwọn àfáà tó ti yó nílẹ̀ Yorùbá, they are not ready to intercede to Yorùbá for Yorùbá people. Àwa kéékèèké yìí, a máa pa yín. Àdúrà aládẹ máa fi pa yín, àbádúrà wíìkì agbára yín. Ṣùgbọ́n tẹ́ bá ti support Ọlọ́run, tẹ́ ẹ support Ọlọ́run, tẹ́ ẹ support Ọlọ́run, tí Yorùbá lálàáfíà, ẹ̀yin náà máa jèrè ilẹ̀ náà. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti sọ wípé òmìnira ò tọ́ sí ìran Yorùbá, igbe rárá làrá ké wọlé, igbe rárá. Bó jẹ́ pásítọ̀ ló sọ pé òmìnira ò tọ́ sí ilẹ̀ Yorùbá, igbe rárá òun làrá ké wọlé, igbe rárá. Bó ṣọkùnrin ni, bó ṣobìnrin o, igbe rárá òun làrá ké wọlé, igbe rárá. Àwọn alágbára, àwọn alágbára Yorùbá tó yẹ kó jà fún Yorùbá, Àwọn gangan gangan làwọn olóṣèlú wa ń lò against Yorùbá. Ẹ wá ń finá mára yín. Tí olóṣèlú ilé bá wà ńbẹ̀ tó pè yín mọ́ra, tó ń lò yín, tínú yín dùn, tó bá dọ̀la, tó bá ti kúrò ńbẹ̀, ẹ̀ tún wọnú wàhálà, ẹ̀ tún wọnú wàhálà, torí pé ayé alábàtà tẹ̀ ẹ́ jẹ́ ńgbà yẹn lọ́wọ́, ẹ̀ tún ní rí jẹ mọ́. Eléyìí tó tún wá wà ńbẹ̀ yá wá sọ yín dọ̀tá, òun á tún lọ mélòmíì wò. Ẹ̀ ṣe jẹ́ àkókò parapọ̀ ká tú orílẹ̀, ká gba orílẹ̀-èdè wa, ká tú orílẹ̀-èdè títí a ṣe, ká gba Yorùbá. Yorùbá ò rí báyìí tẹ́lẹ̀. Ọmọ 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 ọkọ, ọmọ ọkọ ń jẹ, ọmọ àlè ń jẹ, ọmọ àlejò ń jẹ ní ohun gbogbo ń ṣe nírọ̀rùn. Yorùbá was not like this before. Ṣùgbọ́n nígbà táwọn wèrè dé tọ́gbàkóso, ìwé Lúùkù orí 18, ó ní òwe, ó sì pa òwe kan fún wọn nítorí èyí ni pé ó jẹ́ kí wọ́n mọ̀ máa gbàdúrà nígbà gbogbo, kí wọ́n má sì ṣe ṣàárẹ̀, kí wọ́n máa gbàdúrà ní ìgbà gbogbo, gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá tí a ti ń gbà láràárọ̀. Mùsùlùmí á jí láàárọ̀ kùtù, wọ́n á kírun sólódùmarè. Tẹ́ bá ti ń kírun yẹn, máa fi Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró, àníyàn yín nìyẹn o. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró pé Yorùbá ò ní rí orísun, àní rí òmìnira wa gbà, pé orísun wa yóò máa sun ìkorò fún wa ní, Ọlọ́run bá wa gbá wọn níkò, bá wa fàfíìsì ẹ̀mí wọn tú. Ẹ̀yin bàbá mi ajíwúre, tẹ́ bá ti dúró, tẹ́ gbé ọ̀pẹ̀lẹ̀ yín ṣẹlẹ̀, ẹ pé Olódùmarè, ẹni tó nílẹ̀, ẹni tó ní àkóso ayé lọ́wọ́, ẹ wúre pé gbogbo àwọn tó ní wá lára, kọ́lọ́run kó ní wọ́n lára. Ẹ sọ fún wọn pé igbe rárá òun làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jí tó mọ̀mọ́ ní ìran Yorùbá ò ní nísinmi o, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Bójókùnrin ní, bójóbìnrin ní ló sọ wípé òmìnira Yorùbá ò ní bọ́ sí, igbe rárá òun làrá ké wọlẹ̀, igbe rárá. Bójọba ṣẹjọ́, bó ṣe Tinubu tó ń ní ìran Yorùbá lára o, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Ẹ̀gbọ́n náà, odò ìfáwo nìyẹn wà. Ọlọ́run ọ̀run o, ọba jídàrà, wípé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúṣàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà, ó sì tọ̀ wá wípé, "Gbẹ̀san mi lára ọ̀tá mi." That is our title. That is the feature that God give us this year. Ọlọ́run gbẹ̀san wa lára ọ̀tá wa. Àwọn tó sọ pé opó yẹ tó wá kò ní òmìnira ni o. Ẹni a bá gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀ kò sí nínú òmìnira. Ẹni a bá fi ẹ̀tọ́ rẹ̀ pọ́n lójú kò sí nínú òmìnira. Ẹni tó ń wo ire rẹ̀ lọ́ọ̀kan, tó ń wo ire rẹ̀ lọ́ọ̀kan, ṣùgbọ́n tí ò kàn, tí ò tẹ́ lọ́wọ́, tí ò rí lò, kò sí nínú òmìnira. Ó wí pé, "Gbẹ̀san mi, gbẹ̀san Yorùbá lára ọ̀tá wọn." Kò sì sú sí nígbà kan ṣá. Ìyẹn ni pé bó ṣe ń wá lójoojúmọ́ bẹ́ẹ̀ ló ń wá, ló ń wá, kò jẹ́ kó rẹ̀ òun. Ó ń wá lójoojúmọ́ ni pé, "Olúwa, gbẹ̀san mi lára ọ̀tá mi. Ọlọ́run, gbẹ̀san Yorùbá lára ọ̀tá Yorùbá." Gbogbo àwọn tó sọ wípé òmìnira Yorùbá ò tọ́ sí, òmìnira ò tọ́ sí ìran Yorùbá, Olúwa gbẹ̀san lára wọn. Gẹ́gẹ́ bí o ti gbẹ̀san, ẹ mọ̀ pé ó ti dàdúrà, gẹ́gẹ́ bí o ti gbẹ̀san lára Àlàó Akálà, Olúwa gbẹ̀san lára àwọn ọ̀tá wa tó kù. Kò sì sú, ṣùgbọ́n ní ìkẹyìn ó wí nínú ọkàn ara rẹ̀ pé, "Bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúṣàájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀, kí ó má bàa fi wíwá rẹ̀ nígbàkúgbà dá mi ní agara." Ìyẹn ni wípé kò gbẹ́dọ̀ sú wa, kò gbẹ́dọ̀ rẹ̀ wá títí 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 a fi máa gbèsè ayọ̀. Kò gbẹ́dọ̀ sú wa, kò gbẹ́dọ̀ rẹ̀ wá títí Ọlọ́run máa fi ṣiṣẹ́ wa láṣepé, torí Ọlọ́run aláṣepé ni, òun ló dá wa. Bẹ́ẹ̀ kó falẹ̀, bẹ́ẹ̀ pé Olódùmarè, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá prophet yẹn ṣe sọ lánàá, bí Kìrìsìtẹ́nì bá gorí òkè lọ lórí àpáta ní gbígbóná, kẹ́ kojú sólódùmarè pé èmi yóò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ wa yóò ti wá? Ìrànlọ́wọ́ yóò tọwọ́ Ọlọ́run wa tó dá ayé òun àti ọ̀run. Ìran Yorùbá yóò gbójú wọn sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ wa yóò ti wá? Ìrànlọ́wọ́ wa wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ kí mùsùlùmí náà, Ẹ fa ẹni yẹn jáde, ẹ bá wa fà á, ẹ bá wa fà á yà yẹn lórí àwọn tó sọ wípé ìran Yorùbá ò ní lọ́jọ́ ọ̀la, lórí àwọn tó ń lé ọmọ ológo, wọ́n ń lé ọmọ ológo síta, wọ́n á jẹ́ kí ilẹ̀ bàbá wọn ó ṣe é gbé, wọ́n palẹ̀ ìrọ̀rùn mọ́, wọ́n palẹ̀ àlàáfíà mọ́, wọ́n palẹ̀ ìfọkànbalẹ̀ mọ́. Bá a bá fàdúrà, bá a fi pa wọ́n, kò lẹ́ẹ̀wọ̀. Kó má bàa fi wúwa rẹ̀ dá mi lágara. Olúwa sì wí pé, ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí. Ọlọ́run kì yóò á gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ tí ń fi ọ̀sán àti òru ké pè é? Ṣé ń gbọ́? Tí ń fi ọ̀sán àti òru ké pè é, tí ó sì mú sùúrù fún wọn. Mo wí fún yín, yóò gbẹ̀san kankan. Mo wí fún yín, yóò gba ẹ̀san kankan. Ọlọ́run ti gbẹ̀san lára Àlàó Akálà o. Ẹ̀yin ẹ̀ ò ní dá ẹ má. Gbogbo àwọn tó bá sọ pé ẹ̀yin ẹ̀ máa dá, ọ̀tá Yorùbá ni wọ́n, torí àwọn ò gbàdúrà kẹ́yìn wa dára, àwọn ò gbàdúrà kí ẹ̀yìn wa dára. Wọ́n ikùn tọ́lọ́run máa pàṣẹ. Áńgẹ́lì àpanirun yẹn fẹ́ la, ó fẹ́ la orílẹ̀-èdè Yorùbá kọjá, ó fẹ́ la ilẹ̀ Yorùbá kọjá pẹ̀lú ọwọ́ ìbínú rẹ̀. Yóò gbẹ̀san lára wọn, yóò gbẹ̀san. Ètà níwá lára ó tó, ètí Yorùbá jìyà ó tó, ètà ń tiwà mọ́lé, tá ń pa àwọn ọmọ ológo wa ó tó, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tó ti fi rúbọ, tó jẹ́ ọmọ Yorùbá, tó yẹ kó ṣe Yorùbá lóore, tí Nàìjíríà ti gbá wọlé lójijì, ó tó gẹ́. Ọlọ́run máa gbẹ̀san Yorùbá lára Ọbásanjọ́, á gbẹ̀san Yorùbá lára Tinubu. I will turn Nigeria to Dubai. Ẹnu tó fi sọ yàrá ló máa pa ẹ́ dànù. Wàá bá ìbínú Ọlọ́run pàdé. The way bó ṣe turn Lagos State di Dubai, you have been ruling Lagos State for good 22 years. Agbèrò ló create, agbèrò bòlú, mẹ̀kúnnù ò rí ayé gbé. Èkó di ilé ìnira fún gbogbo mẹ̀kúnnù. Èkó tó jẹ́ pé láyé àtijọ́, tí ẹ̀gbọ́n ẹ bá ti dé pé Èkó yá, inú ẹ̀ á máa dùn ní. Lẹ́yìn ọdún kan, ọdún 2, tó bá máa padà sílùú, wàá di champion, wàá di champion, wàá di champion. I will turn Nigeria to Dublin. Olè bó ṣe turn Lagos State sí Dubai, Èkó di ó di rádaràda, Èkó di rédèrèdè. Tẹ́lẹ̀ bá máa wíwá ní Èkó ti tán. Ah, Yorùbá dẹ̀ ń wòran. Ìkọ̀kan lọ́mọ wọ́ yọ o, ìkọ̀kan lẹ́mọ̀ yọ dànù, ìkọ̀kan ìkọ̀kan. Ìbínú Ọlọ́run ti dé, yóò gbẹ̀san Yorùbá lára yín, yóò gbẹ̀san. Ẹ ti pọ́n wa lójú, ẹ ti ní wa lára, ẹ̀mí olè lára, ẹ̀mí apọ́nilójú, ẹ̀mí tí wọ ọkọ̀ ayé wa sẹ́yìn. Gẹ́gẹ́ bí Fáráò ti wí pé, Fáráò sì wí pé, ta ni Olúwa náà tí ó gbà yín? Ó ní, ta ni Olúwa náà tí èmi ó fi gbà ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kó lọ? Ọlọ́run dé. Nígbà táwa bá sọ pé a ò jà mọ́, Ọlọ́run á dìde ìjà. Ẹbí wọn lè rè ẹ̀ ń fìyà jẹ aláìṣẹ̀ torí pé ó dìde. Mi ò mọ irú babaláwo tẹ́ lọ bá, mi ò mọ irú oníṣègùn tẹ́ lọ bá. Àfọ̀ṣẹ ò lè rán èmi, èpè ò lè rán èmi, torí pé mo dúró lórí òtítọ́, torí pé mo dúró lórí àpáta ayérayé. Ilẹ̀ mìíràn yanrìn ni. Ẹni tó léwé àtegbò lèmi fi ṣagbára. Ẹni tó ń jẹ́ ohùn tẹ́yìn fẹ́ fọ̀ síta, bẹ́ẹ̀ bá ti fò, ó máa padà léyìn lórí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ Yorùbá lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ ń yọ Yorùbá lẹ́nu, ọdún yìí ni kò ní kọdún tó ń bọ̀. Ọ̀pọ̀ nínú yín, kóṣù yóò tó parí, wọ́n máa da yẹ̀pẹ̀ bò. Ọ̀pọ̀ nínú yín, kóṣù yóò tó parí, wọ́n á gbé sí mọ́ṣúárì. Ọ̀pọ̀ nínú yín, kóṣù yóò tó parí, á ní ikú plane tó jẹ́ pé àní rí traces òkú ẹ̀ mọ́. Ọ̀pọ̀ nínú yín, ikú accident ló máa pa, torí a máa bẹ Ògún lọ́wẹ̀ tì yín. Ògún jẹ́ ìkan nínú àwọn bàbá Yorùbá. A máa bẹ Ṣàngó lọ́wẹ̀. Ọya gan máa bínú tó jẹ́ abiyamọ. Ẹ lọ ka ìtàn dáadáa. Òun náà máa bínú torí pé ẹ ti tẹ ọ̀ká ní, ẹ ti tẹ ọ̀ká mọ́lẹ̀. Ó di jàjà, ó di dandan kẹ́ ẹ rí ìjà fàyàfà.
Àlàó Akálà ti lọ nìyẹn. Àwa ò pàrọwà sí yín mọ́ pé ẹ yí padà. Àwa ò pàrọwà fún yín mọ́ pé ẹ ṣe fún bíi bàbá fún ìran Yorùbá. Ẹ má ṣe. Onídàájọ́ ti dé, onídàájọ́ àgbà ti dé. Ẹ lè bribe lọ́yà, ẹ lè bribe adájọ́, ṣùgbọ́n ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí kò ṣeé tù lójú, alágbára tó ju gbogbo alágbára lọ, òkè lẹ́yìn onígbàgbọ́, Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run tó lọ kán ní kése. Ẹ lè bribe, ẹ lè bribe, ẹ lè bribe àwọn kan, ṣùgbọ́n ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run rárá o. Ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run. Ẹ lè bribe Ọlọ́run. Ìdájọ́ gbígbóná dé. Ẹ pọn mi tẹ́ ẹ domirú. Ẹ máa gbọ́. Ẹ pọn mi tẹ́ ẹ domirú. Ẹ wá ní kí ìran Yorùbá má jà. Ẹ tí ì rí kankan. Wọ́n ti pọn mi, wọ́n domirú. Aṣàlọ̀ṣàlọ̀ ẹlẹ́ẹ̀ní gbọ́. Please help me share it. Let's celebrate it. Ká tó máa fọkàn kan dúpẹ́ pé áńgẹ́lì wọn, áńgẹ́lì Ọlọ́run wọn sì kú lẹ́yìn àwọn tó sì máa pa sì kù pé congratulations, Àlàó Akálà ti ṣídi, ó ṣídi àwọn tó lóṣèlú jẹgúdújẹrá ilẹ̀ Yorùbá. Oníplane, I received the car from Abuja, ₦400 million. Wọ́n sọ owó yẹn di owó yẹpẹrẹ kó lọ́ọ́ máa ná lọ́nà ọ̀run.
Lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí o. Bí ẹ bá pọn mi, ẹ má domi rú. Bí ẹ bá pọn mi, ẹ má domi rú.
Ọlọ́run ti ṣẹ́gi máwọn ọ̀tá wa lẹ́yìn. Ìkan nínú wọn ti lọ.
Lẹ́yìn kó lè rí pa.
Ẹ sọ fún Fani Káyọ̀dé kó máa palẹ̀ ilé rẹ̀ mọ́. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, Olúṣẹ́gun Ọbásanjọ́, Ìbíkúnlé Amósù, afẹ́ṣẹ́ faromẹ́ta gbálégbàtà ní ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n tá a sọ nípa lọ́tọ̀ Ọlọ́run wa pé Ọlọ́run wa iná ajónirun ni. Rédèrèdè ní Yorùbá ló máa ń gbẹ̀yìn eré ṣùpá. Rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo ọjọ́ ayé yín. Àwọn tó ní wá lára tó sọ wípé ìran Yorùbá ò ní lọ sẹ́ẹ̀. Kèrègbè tó fọ́ padà lẹ́yìn odò. Àwọn bàbá burúkú oníranù ń padà lẹ́yìn Yorùbá. Gbogbo Afẹ́nifẹ́bi tí ń pera wọn láfẹ́nifẹ́re, ẹ máa palẹ̀ ilé yín mọ́. Mọ́dàrí kan òràn tó wà ńlẹ̀ yìí. Àfọ̀ṣẹ òràn tó wà ńlẹ̀ yìí. Torí pé babaláwo yín bá jáwé, ewé náà ò ní gbà. Bóníṣègùn yín bá wa gbòégbò náà ò ní jẹ́. Bí àáfàá yín bá fatira, kò ní ṣiṣẹ́ o. Ẹ ṣáà máa palẹ̀ ẹrù ilé yín mọ́. Àkókò dé tí áńgẹ́lì apanirun yóò dé bá yín lẹ́lejò. Torí pé ọjọ́ ẹ̀san la wà yìí.
Òṣìkà máa ṣe mọ́ òṣìkà.
Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ a máa ṣe.
Òṣìkà máa ṣe mọ́ òṣìkà.
Àlàó Akálà ti lọ.
Òṣìkà máa ṣe mọ́ òṣìkà.
Olórí burúkú ọmọ ìranù.
Òṣìkà máa ṣe mọ́
Mo rí ìyèdí ẹ̀ dáadáa. When this man was a governor in Oyo State, ó mà náwó Ọ̀yọ́ State nínàkúnà o. In a month, he sold a cloth of 91 pieces. Ìyẹn ni pé aṣọ mẹ́ta ló ń wọ̀ ní èdè. Aṣọ mẹ́ta, ilé tó bá ti wọ̀ láàárọ̀, nǹkan ló máa wọ̀ lọ́sàn-án. Tó bá ti dalẹ́, tó bá ń lọ party, ojoojúmọ́ party ni, ojoojúmọ́ party ni. Jayé alábátá kiri, jayé ta ní òmòmi kiri, ó tàbí ó tán. Yorùbá ní wípé alágẹmọ tí ń rìn jẹ́jẹ́, ikú ń pa á. À ń bèlè tà sí ọ̀pọ̀lọ́ tí ń nara rẹ̀ mọ́lẹ̀ pọ̀pọ̀pọ̀pọ̀. Ó tẹ́ o, olówó igbó tí ń ṣílẹ̀kùn fólè. Àwọn family Adédoyin nílé Ifẹ̀, ẹ̀yin dà?
Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀ tó ń gbọ́. Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà. Òṣìkà.
Mark my word, I said it on the today is Wednesday, I said it on Thursday. Pé ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé gbogbo àwọn tó ṣọ̀tẹ̀ bàbá Awólọ́wọ̀ nígbà tí bàbá Awólọ́wọ̀ máa jáde, kò sí kankan nínú wọn tó wà láàyè mọ́. Bẹ́ẹ̀ náà ni nígbà tó máa Adéyẹmọ máa jáde, gbogbo àwọn tó náwó, tó gbọ́ sí, tó nímọ̀ sí, tó sọ pé kárígò, ikú ni ikú, ikú oró nira yìí, ọ̀run máa palẹ̀ wọn mọ́ tí ò sẹ́nikẹ́ni tó máa gbà wọ́n lọ́wọ́ Ọlọ́run.
Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà. Ẹ̀mí Ọlọ́run ló bá ẹ sọ̀rọ̀ tó ń gbọ́. Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà.
Bàbá mi ewé eye tán tó sàn, ẹjọ́ ẹ pè mí láfta ètò.
Máa ṣe mọ́ o.
We need to discuss.
Òṣìkà. Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà. Ẹ̀mí Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀ tó ń gbọ́. Òṣìkà, máa ṣe mọ́ o.
Wọ́n ní omi tuntun ti wọlé, ẹja tuntun ti wọ̀ ọ́.
Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà. Òṣìkà, máa ṣe mọ́ o. Òṣìkà. Ẹ̀mí Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀ tó ń gbọ́. Òṣìkà.
Wọ́n lè lálàáfíà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé àlàáfíà kò sí fún ènìyàn búburú. Ó wà nínú Kùránì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló wà nínú odù Ifá. Ifá fọhùn, Ifá sọ̀rọ̀. Ee, orúkọ mi tuntun nìyẹn, Ifá tẹjúbọ̀, Ifá sọ̀rọ̀. Àlàáfíà kò sí fún wọn, kò sí fún ènìyàn búburú. Gbogbo wọn pátápátá tán ní wá lára, gbogbo wọn tán ní wá lára. Èmi Ifá tẹjúbọ̀ ló sọ bẹ́ẹ̀, tó ní wá lára. Mo ní igbe rárá sẹ́, òun làrá ké wọlẹ̀, igbe rárá. Bó jẹ́ Níyì Adébáyọ̀ ló ń yọ wá lẹ́nu, igbe rárá, òun màmá làrá máa ń ké wọlẹ̀, igbe rárá. Bọ́jọ́ Fáyẹmí ni, igbe rárá o làrá ké wọlẹ̀, igbe rárá. Wọ́n pọ̀, wọ́n pọ̀. Àti ọmọ bàbá Amẹ́ríkà sí lágége, ṣábíbù lẹ́ ń pè é, tó sọ pé Kwara yìí ṣẹlẹ̀ Ìlọrin, tí Ìlọrin yìí ṣẹlẹ̀ Yorùbá. Ìgbé rárá làrá ké wọlẹ̀, ìgbé rárá. Kó lọ di tíra ẹ̀. Àwa mọ̀ pé ìkan ju nǹkan lọ, pé agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tewé àti ogun lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló dá ewé àti ogun àti ewé àti egbò, ṣùgbọ́n Ọlọ́run ló dá. Màá wá béèrè lọ́wọ́ wọn pé kí ló Ọlọ́run mi fi dá ewé, kí ló fi dá egbò? Kó ṣàlàyé ohun tẹ́ ẹ̀ mọ ìpìlẹ̀ rẹ̀ tẹ́ ẹ̀ ń lò. Ìkọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọsẹ̀. Àwọn tó ní wá lára, bàbá, ní wọ́n lára o. Àwọn tó ní wá lára o, bàbá, ní wọ́n lára o. Ọbásanjọ́ ní wá lára o, bàbá, ní lára o. Ọbásanjọ́ ní wá lára o, bàbá, ní lára. Tinubu ní wá lára o, bàbá, ní lára o. Tinubu ní wá lára o, bàbá, ní wá lára. Gbẹ̀ngà Daniel ara wọn ni ó ní wá lára o, bàbá, ní lára o. Ọlọ́run ní wọ́n lára o, bàbá, ní lára o. Ìdájọ́ Ọlọ́run dé lórí ẹ̀yin aṣebi.
Yes, my brother, my sister, Princess Ọmọyẹni, power pass power and covenant pass covenant. Agbára jagbára lọ, májẹ̀mú ju májẹ̀mú lọ. Wọ́n ní wá lára, wọ́n sọ wá da lánìí kiri. Revolution dé nílẹ̀ Yorùbá. Mo ti sọ nígbà kan rí, mo ní revolution ilẹ̀ Yorùbá kì í ṣe ènìyàn ló máa ṣe, Ọlọ́run ni. Ọlọ́run yẹn ti dé o. Revolution gbálégbàta. Àwọn tẹ́ ẹ bá ti mọ̀ pé ó yẹ kó wà ń bẹ́, ẹ máa sọ fún Ọlọ́run, lágbájá ń bẹ lára wọn, fíùsì ẹ̀mí Olúwa fàtú. Gbálégbàta ni environmental. Àwọn akọrin yẹn ń gbàtà wà ń gbà yẹn lọ́rùn. Environmental sanitation, ìjọba ológun ti sọ wá dóge. Wọ́n sọ wá dóge o, wọ́n búyà jẹ wá ní. Environmental sanitation, Ọlọ́run tí ìṣẹ́gun fún wa, ó máa ṣẹ́gun fún wa ni. Àwọn tí agbára wa ò ká, kẹ́mi wọn máa ṣe kíni, kó máa darí wọn sínú ọ̀run àpáàdé ni, kó máa darí wọn sọ́run ni, fíìsì ẹ̀mí wọn kó máa yọ́ dànù. Where is Akala today? Let him come out and say something. Olúbàdàn kọ́, tó jẹ́ pé òun ló kọ́kọ́ gbowó, tó gba owó lọ́wọ́ Tinubu, tó lóun support Tinubu, wọ́n pọ̀ tán máa kú. Ọ̀jájá tó kà bẹ́ẹ̀ fi Tinubu gan máa lọ. Environmental tó lágbára ni, ọwọ́ Ọlọ́run tó lé, ọwọ́ Ọlọ́run tó de. Ọdún ẹ̀san lélẹ́yìí tí ẹni tó ṣe rere máa gbẹ̀san, àwọn tó dẹ̀ ń hùwà ìkà pé kí Yorùbá ó parun náà máa gbẹ̀san títí wọn. Ìbínú Ọlọ́run ni tó le tẹ́nikẹ́ni ò lè tú lójú. Ìbínú adániwáyé tó le tẹ́nikẹ́ni ò lè tú lójú ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Bàbá mi ṣe gbé kú Olúgbénga. Ìdájọ́ Ọlọ́run dé lórí àwọn aṣebi. Bàbá mi awẹ́, ìdájọ́ Ọlọ́run dé. Ọdún ẹ̀san la wà yìí táwọn aṣebi yóò máa já fàfàfàfàfà, táwọn máa já fàfà. Gbogbo àwọn tó pariwo restructuring, ọ̀run làlà òkè dé bá ìrìn àjò yín. Ọlọ́run sọ̀rọ̀, ẹni kò ní rí bẹ́ẹ̀. Bóyá ẹ̀yin lẹ lágbára ni, bóyá Ọlọ́run ló lágbára ni, kájọ máa mọ̀ ọ́, kájọ máa mọ̀ ọ́. Bámbám. Bíbélì wípé ojú yóò tì wọ́n lójijì. Ẹgbọ́n, ṣé kò tí ń rí bẹ́ẹ̀ ni? Wọ́n ti ní kankan. Tẹ́nìyàn kan bá sọ wípé à ń ro kúrò wọ́n, ẹgbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ pé wọ́n à ń ro kúrò wọ́n, à ro kúrò wọ́n nìyẹn. Àwọn ló kọ́kọ́ lé eku sí wa, àwọn ló kọ́kọ́ lé ejò sí wa. Adọ́jì ejò títí wọn apá. Àwa afẹjọ́ wọn sọ Ọlọ́run pé Ọlọ́run ṣó rí. Ẹ gbọ́n tí Bíbélì wo ni gbogbo tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbé lọ sínú Kùránì, ẹ gbé lọ sínú Bíbélì, ẹ bí àwọn olódù falẹ̀rẹ̀ wàá sọ fún yín pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni Dáfídì dé. Ìgbà tó máa wọlé ilé ẹ̀, wọ́n ti wá kógun jà, wọ́n ti palẹ̀ gbogbo ilé ẹ̀ mọ́, wọ́n sọ ọwọ́ Dáfídì dé kòtòfó. Bíbélì wípé ó sọkún gidi, ó sọkún, ó wá béèrè lọ́wọ́ Ọlọ́run: Ọlọ́run, ṣé kí n lépa wọn? Ṣé tí n bá lépa wọn, ṣé màá bá wọn? Ṣé tí n bá bá wọn, ṣé màá gba ìkógun mi padà? Ọlọ́run ní pé gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe yẹ ló máa. Ó lé wọn, ó bá wọn, ó pa wọn nípakúpa, ó gba ìkógun ẹ̀ padà. Táwa náà bá lépa àwọn ọ̀tá wa, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ẹgbọ́n tí orin David sọ, 34:16. Ojú Olúwa kan sí àwọn olùṣe búburú. Ojú Olúwa kan sí àwọn olùṣe búburú. Kí ló ó ní láti gé ìrántí wọn kúrò lórí ilẹ̀ yẹn ni pé Ọlọ́run ò fẹ́ rántí wọn mọ́. Bí Àlàó Akálà ṣe lọ, kò ní ní ìrántí rere mọ́. Bí Olúbàdàn ṣe lọ, wọ́n pọ̀ tó ṣe máa lọ láti gé ìran wọn kúrò lórí ilẹ̀.
Àwọn tó ní ìran wọn lára láti gé wọn kó lórí ilẹ̀. Ojú Olúwa kan tabani, that word of kan, ó yẹ kó yé yín. Ìyẹn ni pé ẹni tí téèyàn ń bínú sí gidi. Ojú Olúwa kan sí olùṣe búburú láti gé ìrántí wọn kúrò lórí ilẹ̀. Àwọn olódodo ké gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣe ké. Lóòótọ́ lódodo, ṣùgbọ́n a ti rọ̀ mọ́dodo Ọlọ́run. Ọlọ́run rí wípé ìyà tó fi ń jẹ wá, ó sọ wá di aláìlódodo. Wọ́n fi kọ́ wa, wọ́n fi kọ́ wa àfọwọ́rá, wọ́n fi kọ́ wa jìbìtì, wọ́n fi kọ́ wa. Ṣùgbọ́n nígbà tí ìyà dé, ó introduce so many bad things to our life. Olódodo ké, Olúwa sì gbọ́, sì yọ wọ́n jáde. Ó sì yọ wọ́n jáde nínú gbogbo ìṣẹ́ wọn. Ó yọ wọ́n jáde nínú gbogbo ìṣẹ́ wọn gbogbo. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ó ń ṣe ìrònúbìnújẹ́ ọkàn, ó sì gba ẹrù wọn tí í ṣe onírora ọkàn là. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo, ṣùgbọ́n Olúwa gbà wọ́n nínú gbogbo wọn. Wọ́n ti pa àwọn kan lójú kẹ́ tó pa àwọn lójú. Àwọn yẹ kí pọ̀ Ọlọ́run. Ọlọ́run ò dá wọn dá. Ọlọ́run tó ṣe fọdún 3 ilé Ísírẹ́lì, ó kọ́kọ́ lu gbogbo àkọ́bí pa ní ilẹ̀ Íjíbítì torí Ísírẹ́lì. Kábíyèsí rẹ, Olódùmarè, kábíyèsí rẹ. Ó sọ omi wọn dẹ̀jẹ̀, èṣìṣì bò wọ́n, ọ̀pọ̀lọ́ jẹ gbogbo ire wọn. Ẹ gbogbo yìí lẹ mọ ìpọ́njú tọ́lọ́run dàlù wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n ṣagídí, nígbà tó dé ìkẹwàá, ó ní ẹyá ẹ máa lọ. Ísírẹ́lì jáde tó tún ronú pìwàdà pé èé, ta ni ó máa bọ́ wa? Ìkòkò ọbẹ̀ wa mà ló fọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn ọba kan ṣe sọ lẹ́kìtì. Ẹ̀yin fẹ́ kí Yorùbá pé ká kúrò nínú Nàìjíríà. Ẹ̀yin ọmọ yìí, ìkòkò ọbẹ̀ wa lẹ fẹ́ fọ̀ yìí. Ó lépa wọn, lépa wọn dé tí òkú pupa. Ọlọ́run ṣe kí ni? Ó rọ̀ òjò ìbínú Ọlọ́run lé wọn lórí pápápá láì rọ̀ṣẹ̀. Bàbá mi tọ́mí tọ́mí di bàbá Èkìtì wa, ẹ ṣé bàbá mi. Nǹkan dùn mí dá o, nǹkan dùn mí dá. Ẹ má jájá o, ẹ̀yin tèmi, ẹ má jájá o. Bọ́dà mi, ẹ má jájá o, ẹ má jájá. Ẹ̀yin tèkìtì o, àwọn ọ̀tá wa lẹ já kojú ìjà sí o. Kẹ́ lè mọ̀ pé Ọlọ́run gbọ́ títí wa, Ọlọ́run wà nípa títí wa. Ìbínú Ọlọ́run dé lórí wọn ni. A máa yayọ̀ ìṣẹ́gun. Àwọn kan ní ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún wọn. Kò yẹ ká máa ní káwọn bàbá yẹn kú. Ẹ gbọ́ Bíbélì wípé Olúwa gbógun ti àwọn tí ń gbógun ti wá. Ṣé wọn gbógun ti wá ni? Ẹ dá mi lóhùn. Ṣé àwọn bàbá yìí ò gbógun ti wá? Ṣé àjẹjẹ ìrírí ni ká ṣe wàhálà bí erin? Ẹ dáhùn. Ṣé òṣì ò bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni lórí ilẹ̀ tó ń ṣẹ̀fún wàrà, tó ń ṣẹ̀fún oyin? Ẹ dá mi lóhùn. Wọn fẹ́ àánú, wọn dẹ̀ lè rí àánú gbà. Gbogbo ọmọ Yorùbá, wọn lè rí àánú gbà o. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì wá, fi ìjà fún àwọn tí ń bá wa jà, dí asà ohun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ wa. Ẹ máa gbọ́ fasiri fọ́ ọkọ̀ yọ pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ owó níwà ọmọ ọkọ̀ wọ́n ń fọkọ̀ gùn yóò dàbí dágà táwọn Fúlàní máa mú dání, a tún lè pè ní àdá. Fa ọkọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí wa. Wí fún ọkàn wa pé èmi ní ìgbàlà rẹ. Fún ìran Yorùbá, kí wọn kí ó dààmú, kí Ọbásanjọ́ kí ó dààmú, kí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ó dààmú. All the billionaires in Yorùbá land tó fọwọ́sowọ́pọ̀ fún restructuring, tó fọwọ́sowọ́pọ̀ fún àwọn tó kéde one nation, kí wọ́n kó dààmú, kí a sì ti àwọn tí wọ́n wà sí ọkàn mi lójú, kí a sì ti àwọn tí ń wá ọkàn wa lójú, Kí a sì mú wọn padà, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára sí ọkàn wa, kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn. Ó bára wọn mu àbí bára wọn mu? Nígbà tá à ń gbàdúrà láràárọ̀ pé Olúwa, áńgẹ́lì Olúwa yá máa lé wọn fún ìparun, áńgẹ́lì Olúwa máa lé wọn. Ó lé wọn nílé Íjíbítì, ó dẹ̀ pa kísà, ó pa kísà, ó pa yánmayànmá, ó dẹ̀ sì máa pa wọ́n. Ó sì máa ṣe kíni? Ó sì máa pa wọ́n. Àwọn tó ní wá lára, ọmọkùnrin á jí lọ láàárọ̀, nígbà tó bá ń padà bọ̀ nílé láàárọ̀, ìrònú ni, nothing nothing. Ìjáde àárọ̀ tí ó fi dọwọ́ ìrọ̀lẹ́, nothing to show for it. Ọwọ́ Ọlọ́run gbẹ́dọ̀ wúwo sí wọn lára, wọ́n gbẹ́dọ̀ bá ìbínú Ọlọ́run pàdé. Bíbélì wípé kí áńgẹ́lì Olúwa, áńgẹ́lì Olúwa ni, kì í ṣe tèèyàn o, áńgẹ́lì Olúwa ni o, kó máa ṣe kíni? Kó máa lépa wọn. Ẹ má gbàgbé ibi tá a kà yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ó ní ṣùgbọ́n Olúwa gbà wọ́n nínú gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, Olúwa gbà wọ́n. Ibi báyìí wípé kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́. That means èlùbọ́. Ẹ mọ èlùbọ́, táfẹ́fẹ́ bá ń fẹ́ tẹ́lẹ̀, èlùbọ́ bá rìn nínú atẹ́gùn kan, kí ló máa ṣẹlẹ̀? Á fẹ́ gbogbo ẹ̀ dànù. Á fẹ́ gbogbo ẹ̀ dànù. Á fẹ́ gbogbo ẹ̀ dànù. Olórin kankan ó ní oníyèfún tó ń fojú dàtẹ́gùn, ó ṣe sàrà ní o, ó ṣe sàrà ní, sàrà ní o. Ó ní kí wọn kí ó dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó máa lé wọn. Àwọn wo láńgẹ́lì Olúwa máa lé? Ọ̀tá òmìnira Yorùbá ni. Àwọn wo láńgẹ́lì Olúwa máa lé? Àwọn tó pariwo restructuring, àtúntò, tó mọ̀ pé Nàìjíríà ti kú, tó mọ̀ pé Nàìjíríà ìlú ìnira ni, tó mọ̀ pé Nàìjíríà ń paná ògo, tó mọ̀ wípé kò sóhun kankan tó lè dá tó lè wù jáde mọ́, torí pé wọ́n gba Ọlọ́run láàyè. Àwọn pásítọ̀ wa ti di yahoo yahoo, the number one yahoo yahoo lórílẹ̀‐èdè tá a wà yìí, àwọn pásítọ̀ ni. Number one yahoo yahoo lórílẹ̀‐èdè tá a wà yìí, àwọn àfáà ni, àwọn ṣèyíkì ni, àwọn prọfẹ̀tì ni, àwọn aláwo ni. Bíbẹ̀ bá wípé kí áńgẹ́lì Olúwa kó máa lé wọn. Ẹ máa gbọ́, ó ní kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn kí ó sì máa yọ̀. Kí ọ̀nà wọn kó ṣókùnkùn kó sì máa yọ̀. Kí ó sì máa yọ̀. Kí ó tún repeat it again. I'm reading Psalm 35. Ó sọ ní verse 5, ó tún repeat ẹ̀ ní 6 now. Ní kí ọ̀nà wọn kí ó ṣòkùnkùn kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kí ó máa lépa wọn. Kí áńgẹ́lì Olúwa kó máa lépa wọn. Níbẹ̀ yẹn ó ní kí áńgẹ́lì Olúwa kó máa lé wọn. Níbí báyìí ó ní kí áńgẹ́lì, ìyẹn ni pé ẹni tí áńgẹ́lì Olúwa bá ń lé àtẹlẹ́ tó bá ń lépa ẹ̀, ìkan náà ni. Wọ́n dáná, wọ́n ti dẹ́bọ̀ rúbi. Yorùbá àtànáná lè ṣẹ̀. Ìyẹn kan sọ wípé ó gbé sórí Facebook àwọn ọmọ Tinubu, ó ní ìran mẹ́ta ò gbẹ́dọ̀ tó ṣì. Awólọ́wọ̀ wọn àjọ débẹ̀ ní 1963, òfo. Abíọ́lá 1993, Tinubu 2023, ojú wa ti là. Tinubu gan hànà ní Èkìtì á ní àbí ìṣẹ́ àkọ́ọ̀gbà òní Tinubu amrọ̀bà ní akótilétà ní kí dátà yẹn tó tọ́ ẹjẹ́ sáré ka bíbá ìtẹ́ká tó máa lọ. Ó ní nítorí pé ní àìnídìí ni wọ́n ń dẹ àwọn wọn sílẹ̀ fún wa. Ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ wọ́n?
Tó fi ń de àwọn sílẹ̀ dé ọmọ Yorùbá. Ẹni tó bá di pé ó ń lọ, ó ń lọ sókè. Ẹ wo Tolúlọpọ̀ ọmọ Arótilé, ògo ọjọ́ ọ̀la Yorùbá, wọ́n gé hàù ni wọ́n dé àwọn wọn sílẹ̀ dè wá. Wọ́n wá ihò sílẹ̀ fún ọkàn wa ní àìnídìí, kí ìparun wọn kó wá sórí wọn lójijì. Kábíyèsí Olódùmarè, kí ìparun wọn kó wá sí wọn lórí lójijì. Ìkan nínú wọn ti lọ ń sìn, Aláwọ̀ Akálà ti lọ, wọ́n ìpọ̀ tán máa lọ. Wọ́n ń bẹ lógùn State, wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń bẹ lọ́yọ̀ọ́, wọ́n ń bẹ lọ́ṣun, wọ́n ń bẹ lẹ́kìtì, wọ́n ń bẹ lóńdó. Gbogbo wọn láńgẹ́lì apanirun máa lépa wọn tó máa wá wọn rí. Kí ìparun wọn kó wá sí wọn lórí lójijì. Àwọn rẹ̀ tí ó dẹ, kí ó mú òun tìka lára rẹ̀. Ìparun náà ni kí wọn kó ṣubú sí. Ẹgbọ́, wọ́n gbọ́dọ̀ ṣubú sínú ìparun wọn. Ọkàn wa yóò yọ̀ ní ti Olúwa, Olúwa ń jà fún wa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun wa ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí rẹ? Hello, hello.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Yes sir.
Sálàáfíà ni sà?
Àlàáfíà ni.
Ẹ kúṣẹ́ ìlú o.
Olúwa kú iṣẹ́.
Ọlọ́run á fún wa ní ṣẹ́gun.
Àmín, àṣẹ bàbá mi.
Àwa la máa borí lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ọwọ́ tá ò ní tẹ̀ yín o.
Àmín bàbá mi, ẹ ṣé bàbá mi.
Bó bẹ́ẹ̀ ṣe ń sáré kó lè da, ẹ̀ ní fẹ̀mí yín di o.
Àmín, àmín, àtẹ̀yìn náà, àmín àtẹ̀yìn.
Ẹ̀ ní fi ti ìyàwó yín di o.
Àmín, àtẹ̀yìn náà.
Ẹ̀ ní fi tọmọ yín di.
Àmín, àmín, láṣẹ Èdùmàrè.
Ire Yorùbá yóò jọ sórí ojú gbogbo wa ní Ní ọdún yìí la ó délé ìlérí wa.
Àmín, àmín, àmín bàbá mi, àmín. Àmín, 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 àṣẹ.
Ogun ẹtì, Ọlọ́run sọ di asán.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn alágbára ìkà tí ń bẹ ní ẹnu iṣẹ́, Ọlọ́run sí wọn lọ́wọ́ sí.
Àmín, àmín bàbá mi.
Kí Ọlọ́run kí ó fi kú òjijì kó fi bẹ̀ wọ́n wò.
Àmín.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah, hallelujah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mọ̀ bá ṣe bàbá mi.
Mi mo bá ṣe fẹ́ ríra bọ́ mi ní ráyè lé ní o.
Ẹjọ́ Ìjọ tẹ bá ti ráyè, ẹ pè mí.
Ní program church. Ok sir, ok sir.
Ẹ gbọ́ mi, ẹ ṣé bàbá mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Yes sir.
Ó ní ọkàn wa yóò sì máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Gbogbo egungun wa ni yóò wí pé, Olúwa, ta ni ó dàbí rẹ̀? Ìwọ tí ń gba tálákà lọ́wọ́ àwọn tó lágbára jù lọ, àti tálákà àti aláìní lọ́wọ́ àwọn tí fi ṣe ìkógun. Ṣé wọn fi wá ṣe ìkógun ni? Ṣé wọn lu agbára lé wa lórí ni? Ó ní àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi wá ní ohun tí àwa kò mọ̀. Àwọn ẹlẹ́rìí èké dìde, wọ́n ń bi wá lóhun tí àwa kò mọ̀. Wọ́n sì fi búburú san oore fún wa láti sọ ọkàn wa di òfo. Ẹ gbọ́, wọ́n fi búburú san oore fún wa. Yorùbá ló fún wọn ní free education, Yorùbá ló fún wọn ní free health, Yorùbá ló fún wọn ní scholarship, Yorùbá ló sọ wọ́n dènìyàn ńlá, Yorùbá ló gbé wọn sí ipò. Àwọn tó tún ń jẹ wá níyàlẹ́ ní àwa látò sínú oòrùn ta ní pé ìwọ lọ ṣe senator, ìwọ lọ ṣe rep, ìwọ lọ ṣe governor. Wọ́n wá fi búburú sọ oore. Káì, ọ̀rọ̀ Ọlọ́run pé ó ní ṣùgbọ́n bí ó ṣe ti àwa ni nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ ní aṣọ wa. Mo fi àwẹ̀ ṣe ọkàn mi rọ ọkàn mi sílẹ̀, àdúrà mi sì padà sí mi ní àyà. Yes, èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni. Èmi fi ìbànújẹ́ tẹríba bí ẹni tí ń ṣe ọ̀fọ̀ ìyá rẹ̀. Ṣùgbọ́n nínú ìbànújẹ́ mi, wọ́n ń yọ̀ wá, wọ́n sì ń kó ara wọn jọ. Àwọn ènìyàn kéènìyàn kó ara wọn jọ sí wa, èmi kò, àwa kò sì mọ̀. Wọ́n fà wá ya, wọn kò sì dákẹ́. Pẹ̀lú àwọn agbéraga tí ń ṣiṣẹ́ ẹlẹ́yà ní àpèjẹ wọn, wọ́n ń pa ẹ̀yìn, wọ́n pẹ̀yìn wọn dà sí wa. Olúwa, ìwọ tí ó wà, ìwọ pé tó yọ ọkàn wa kúrò nínú ìparun wọn, àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ́kàn Psalm 35, ẹ mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run lógun lolúwa, Olúwa ní orúkọ rẹ̀. Wọn à ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, wọ́n yìí pọ̀ tán máa kú, wọ́n yìí pọ̀ tí ọ̀run máa dè mọ́lẹ̀. Congratulations, Yorùbá people, àdúrà yín ń gbà. Congratulations.
For the revolution from God tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Gbálégbàta ni eléyìí ga ju ti ológun lọ. Gbálégbàta ni tẹ́nikẹ́ni ò lè tú Ọlọ́run lójú. They cannot arrest anybody tó ń pa wọ́n. Àwa kọ́ la jáde, àwa kọ́ la pa o, àwọn táwa ló para wọn o. Àwa kọ́ la pa, ọ̀tá wa ló para rẹ̀. Ibi tó gbé ń ṣàbùrú sí wa lẹ́mí mímọ́ ti pa. Àwa kọ́ la pa o, àwọn ọ̀tá wa ló para wọn o. Àwa kọ́ la pa o, Àlàó Akálà ló para rẹ̀. Àwa kọ́ la pa, Olúbàdàn ló para rẹ̀ o. Ibi tó gbé ń ṣàbùrú sí wa lẹ́mí mímọ́ ti pa. Wọ́n sì pọ̀ wọ́fà tó sọ pé no, òmìnira Yorùbá ò ní ṣẹ, ẹ máa fi kú ṣèfàjẹ́. Ọlọ́run wípé ọdún ẹ̀san rèé, ọdún ẹ̀san la wà yìí. Ó ní mo gbé ọ̀rọ̀ mi gájú orúkọ mi lọ. Gbogbo yín lẹ máa gbẹ̀san iṣẹ́ ibi tẹ́ ṣe sí ilẹ̀ Yorùbá. Ẹ̀lẹ́ àwọn ọmọ ológo. Bàbá yẹn sọ fún mi, ó ní time ó yẹ káwọn wà nílé nígbà tí òtútù tó ń yẹ bá ti mú lámújù. Ẹ gbọ́, ta ló máa wá fi á sọ wípé tó tútù bá mú mi, màá mú nǹkan gbígbóná jù kí wọ́n á bọ́ sínú ikú lọ? Táwa tá a gbà nínú ilé gan tó jẹ́ pé ẹ̀mí wà lókè ni, ẹ ti dá nǹkan kan mọ̀. Gbogbo yín pápátá lọ́lọ́run máa ṣe níṣẹ́, máa ṣe mọ́ṣẹ́. Mo fi àkókò yìí rọ gbogbo ọmọ Yorùbá. Ṣe rí iṣẹ́ tẹ́nìyàn bá ń ṣe, tẹ́nìyàn bá rí ṣe ń bẹ̀, tọ́nà ènìyàn bá ń là, èèyàn máa ń tẹra mọ́ ni. Ọ̀nà tẹ́nìyàn bá ń rìn táyé ènìyàn máa ń yí padà, ènìyàn máa ń tẹra mọ́ ni. Àdúrà tẹ́nìyàn bá ń gbà tó ń rí ọwọ́ Ọlọ́run mà, èèyàn máa ń tẹra mọ́ ni. My brother ni Muslim, my brother ni ìṣẹ̀báyé and my brother ni Christian religion. Ẹ jẹ́ àtúbọ̀ gbóhùn àdúrà wa sókè, ká parapọ̀, ká ké pe Ọlọ́run, ká máa ké pe Ọlọ́run. Àdúrà wa ń gbà o, àdúrà wa ń gbà o. À ń rí ọwọ́ iṣẹ́ rẹ Ọlọ́run o, à ń rí ọwọ́ rẹ, à ń rọ́wọ́ rẹ lára òkun, à ń rọ́wọ́ rẹ lára ọ̀sà. Olúwa, ó ṣe torí pé à ń rọ́wọ́ rẹ lára àwa sí rere. Ìbá má ṣe pé Ọlọ́run wà nípa títí wa, kí làwa ìbá máa wí? Ìbá má ṣe pé Ọlọ́run dìde tó gbógun ti ọ̀tá wa, kí làwa ìbá máa wí? Ẹ já túbọ̀ tẹ̀síwájú, ẹ má jẹ́ orí ẹ̀ wá. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wa darapọ̀ láàárọ̀, ẹ bá wa darapọ̀ ká máa ké pe Ọlọ́run yẹ. Àwọn tó ní wá lára, Olúwa gbẹ̀san lára wọn. Áńgẹ́lì Ọlọ́run máa lépa wọn, áńgẹ́lì Ọlọ́run bì wọ́n ṣubú. Olúwa gé ìrántí wọn kúrò lórí ilẹ̀. Àwọn tó ń takò òmìnira wa, kí ọwọ́ Ọlọ́run kò ṣe wọ́n mọ́ṣẹ́. Àwọn tó sọ wípé ìrànlọ́wọ́ kò sí fún wa nípa ti Ọlọ́run, kán bá ìbínú ìwọ Ọlọ́run pàdé. Ṣé Ọlọ́run lè ṣe àbí ò lè ṣe? Bàbá yìí á ṣe, a ó dẹ̀ rí àánú gbà. Ẹ ṣé gan, God bless you. Lẹ́ẹ̀kan sí, mo sọ pé gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò, mo tún kí yín pé kú oríire o. Àdúrà tá à ń gbà pé Ọlọ́run, ta ni ó ṣe ọ̀nà fún àwọn ọ̀jẹ̀lú aláwákálà ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là á dẹ̀ máa rí lórí àwọn aṣebi ilẹ̀ Yorùbá. Ìkọ̀ọ̀kan lọ́mọ wọn wọ́n yọ, ìkọ̀ọ̀kan lẹ̀mí mọ́mọ́ gbá wọn níkò. Bẹ́ẹ̀ mi mọ́ bá dẹ̀ gbá mẹ́ta níkò lẹ́ẹ̀kan, déédéé ara wa ló ṣe. Ṣùgbọ́n àwa ó máa yan Ọlọ́run ni, a ó dẹ̀ máa kíra wa kú oríire pé oríire wa dé. Oríire ni o, a kú oríire náà. Ọlọ́run yóò jagun àjàyè fún wa o. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ó rẹ̀ wá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.